Rapi. Lulunya e, lulunya e, ayo. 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 Ah, yeah, yeah, yeah. Yeah, yeah. Nazena kide mandulunya e, butu dam biti e, budaga ja bitina e. Nazena kide mandulunya e, butu dam biti e, budaga ja bitina e. Oh, ah, godengeden duona, godengeden kpama e. Oh, ah, godengeden duo gana, godengeden kpama e. Nkuma gaja yenye, bukombe nyinge, batampe mani. Nkuma gaja yenye, bukombe na nyinge, batampe mani e. Gaja gale tom, oh. Una togulo asiye gaja e, aliwa gaja nona ware. Ba mono na lelewa gaja lani e. Lulunya e, lulunya e, ayo. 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 Yeah. Jamisi boni, wahala, wahala, nige na jiba tampe. First, gibo makara, ma purena. Toko makara, ma purena. Mbata, ma purena. Ojo manja manja to manchinam. Ma nangi na jena. Bene mele madulunya. Amaga jaga fuba tom. Yumo, gibo, ntikara, toko, ntikara, mbata, ntikara. Bukombe de solo ga mane naje. Dulunyam, gaja nige, gaja gana nyir kupure langa yona. Yeah, Chef Aboubakar, mon respect. Rapi. Yeah, yeah.